Àwọn tí ọ̀rọ̀ kàn ti pè fún ọ̀nà àti mójútó ọ̀rọ̀ egbògi olóró ní yàjóyàjó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NNPC ti ní kí àwọn ọmọ Nàìjíríà ó má mikàn rárá, lọ́pọ̀ yanturu ni epo yóò wà jákèjádò ilẹ̀ yìí. Bí ìlanilọ́yẹ̀ lórí àrùn jẹjẹrẹ ọmú ṣe ń tẹ̀síwájú lóṣù yìí, akọ̀ròyìn wa ti pẹ̀kẹ́lu àwọn ohun tí ó ń fa àrùn jẹjẹrẹ, àmì àti bí a ṣe lè dojúkọ àrùn jẹjẹrẹ. Ẹ káalẹ́, ẹ ká tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bí ariwo oògùn olóró lọ́tùn lósì ṣe ń ró bí agogo lórílẹ̀‐èdè Nàìjíríà, tí pọmọpọmọ rẹ̀ sì ń lékún sí i lójoojúmọ́, bí orílẹ̀‐èdè yóò bá tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá látàrí àti gbégidínà oògùn olóró, àwọn olùwòye tó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, ti ní àfàìmọ̀ kí ọ̀rọ̀ egbògi olóró ó má ba ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí jẹ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé alábọ̀rùn ti ń dẹ̀wù léyìí tó sì ti ń ba nǹkan jẹ́ jìnnà, òun ló fà á tí oríṣiríṣi àwọn ìwà tí kò tọ́ fi ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa léyìí tí ń kọjá òye wa, nítorí àwọn nǹkan wọ̀nyí jẹ́ ohun tí a ò rokàn rárá. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Iléeṣẹ́ ológun nílẹ̀ yìí ti rọ àwọn ọmọ ogun káàkiri kí wọ́n ṣiṣẹ́ níbàámu pẹ̀lú ètò ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ látàrí sísọ ìrètí orílẹ̀-èdè yìí jí tí wọ́n ń fi ojoojúmọ́ fọn rere nípa títẹpámọ́ṣẹ́ wọn, kí wọ́n ní àfojúsùn dáadáa àti nípa gbígbógun ti ìwà àbàjẹ́ pẹ̀lú ìmáa dáàbòbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà tó jẹ́ alákòóso nípa ètò ìdánilẹ́kọ̀ọ́ àwọn ológun, Major General Kelvin Aligbe, ń ló fọ̀rọ̀ yìí léde níbi ìgbáradì ètò ìdánwò eléyìí tí wọ́n fi ní àgbéga láti orí ipò captain sí major ti ọdún 2023, eléyìí tó wáyé ní 35 Artillery Brigade, Alámàlà, ní ìlú Abẹ́òkúta. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sí iwájú sí i láti ẹnu Akimu Jimoh.
Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà nílé àti lẹ́yìn odi ló kóra jọ pọ̀ sí ìlú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, láti kópa nínú ètò pàtàkì ti ìdánwò ìgbéga ọdún 2023 sí ipò ọ̀gá ológun àgbà. Nígbà tí ó ń rọ àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàkóso ara wọn kí wọ́n má sì lọ́wọ́ nínú ìwà màgòmágó nínú ìdánwò ọ̀hún, ọ̀gá ológun tó ń ṣètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìlànà à ń tẹ̀lé nínú iṣẹ́ ológun, Ọ̀gágun Kelvin Aligbe, rọ̀ wọ́n láti rí wípé wọ́n tẹpá mọ́ iṣẹ́ wọn fún ìgbéga orílẹ̀-èdè yìí. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ológun ọ̀wọ́ 81 ti ológun, Ọ̀gágun Mohammed Usman, nígbà tí ó ń yànnàná pàtàkì ètò ìgbéga ọ̀hún, sọ pé yóò mú kí iṣẹ́ ológun wọn túbọ̀ tẹ̀síwájú kí wọ́n sì lè dé ibi tí ó yẹ nínú iṣẹ́ náà. Ó dín 14 àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà nílé àti lókè òkun ló parapọ̀ láti kópa nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti gbé ìgbìmọ̀ àwọn adájọ́ ẹlẹ́ni méje kan kalẹ̀ láti lè gbọ́ ẹ̀sùn Àtíkù Abubakar lórí bí ó ṣe ń tako ìpinnu ilé-ẹjọ́ tó máa ń gbọ́ awuyewuye ọ̀rọ̀ ìdìbò ààrẹ bí wọ́n ṣe fagilé ẹ̀sùn rẹ̀. Nínú ìwé ìpẹ̀jọ́ tí Àtíkù Abubakar pè ní ó ti faraya tí ó sì ní lá òun ò faramọ́ èsì ìdìbò ààrẹ èyí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì léyìí tí wọ́n fi ní ààrẹ Tinubu ló jáwé olúborí. Ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ilé-ẹjọ́ yóò máa gbọ́ ìgbẹ́jọ́ Àtíkù Abubakar léyìí tí wọ́n tún sọ pé ẹ̀rí tuntun èmi tún wà nílẹ̀ láti lè fi pe ààrẹ Bọ́lá Tinubu níjà nílé ẹjọ́. Bí ẹ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, Àtíkù Abubakar ń ní òǹdíje dupò ààrẹ lábẹ́ àsíá agbòòrùn, ìyẹn PDP, nínú ìdìbò èyí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Àwọn tó ń ta epo nílẹ̀ yìí tí wọ́n jẹ́ alágbàtà fún àjọ NNPC nílẹ̀ Nàìjíríà ti ní kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi àìdùn ọbẹ̀ lórí bí àwọn èèyàn ṣe ń tò Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí látàrí pé wọ́n fẹ́ ra epo ní agbègbè ìlú Èkó àti àwọn ìlú kọ̀ọ̀kan lórílẹ̀ èdè Nàìjíríà. Bí ohun tó ń ṣẹlẹ̀ ní pàtó ṣe ń jẹ́ mímójútó níbi ìkó epo pamọ́ sí lápapá ìpínlẹ̀ Èkó láti lè ṣe àdínkù bí títò àwọn èèyàn ṣe ń pọ̀ lápọ̀jù lórí pé wọ́n fẹ́ ra epo, tí wọ́n sì ti wá ojútùú sí i. Wọ́n wá rọ àwọn ọmọ Nàìjíríà láti lọ fọkànbalẹ̀, pàápàá jùlọ àwọn awakọ̀, wípé ètò epo yóò wà lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè yìí. Wọ́n sì gba àwọn ọmọ orílẹ̀‐èdè yìí lámọ̀ràn, pàápàá jùlọ àwọn awakọ̀, wípé kí wọ́n má mikàn rárá, ní kòpẹ́kòpẹ́ lọ́pọ̀ yanturu ni epo náà yóò wà jákèjádò ilẹ̀ yìí, pé kò sí ewu lóko àfi gìrì àparò. Tí a bá ti yọwọ́ jẹjẹrẹ ẹ̀dọ̀fóró, àrùn jẹjẹrẹ ọmú jẹ́ ìkan gbòógì nínú àwọn àrùn tí ó máa ń bá àwọn obìnrin fínra, léyìí tí ó sì jẹ́ kí àrùn yìí ó padà máa já sí ikú. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ jákèjádò àgbáńlá ayé láti lanilọ́yẹ̀ fún ti àrùn jẹjẹrẹ ọmú tọdún yìí tó jẹ́ toṣù yìí, akọ̀ròyìn wa Ahmad Fúlàní ló ti jẹ́ ó di mímọ̀ wípé àgbékalẹ̀ ìlanilọ́yẹ̀ yìí dálé ìkọ́nilẹ́kọ̀ọ́ ohun tó ń ṣe okùnfà àrùn jẹjẹrẹ, àwọn ohun ìdánimọ̀ tó jẹ́ àmì fún àìsàn yìí àti bí àwọn èèyàn ṣe lè kojú rẹ̀.
And.
Adánidúró fún ti ìròyìn fún tọjọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbájò lórúkọ tèmi. Ó dàárọ̀.